بعد يوم. قالوا ربكم أعلم بما لبثتم فابعثوا أحدكم
أحدهم وليكم آمنين
المدينة فلينظر أيها أزكى طعاما.
فليأتكم برزق منه وليتلطف ولا يشعرن بكم الحمد لله رب العالمين.
أحدا.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Lọ́rọ̀ ọba tí ó sọ wá di ọjọ́ òní. Alhamdulillah.
Alhamdulillah.
Ní Ọlọ́run tí bá ní ṣe nírọ̀rùn láti wà ní apá kan àwọn skúl Al-Amana tí Ọlọ́run wá ní kó jẹ́ pé a wà ní ibi báyìí náà lónìí tí í ṣe ẹ̀ríyọ̀. Alhamdulillah rabbil alamin. Kí Ọlọ́run bá kí ó gbà lẹ́sìn fún wa.
Àmín.
Ohun táwọn gbé ibi sọ kúrò jẹ́ kó sí wá láǹfààní.
Àmín.
Súrà tí à ń bọ́nà àti mọ́ àjọ ń ṣàǹfààní ń bẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ àwọn tá a ti lọ sọ́dọ̀ wọn ṣáájú nínú Ramadan yìí náà, súrà kan yìí náà ni tí í ṣe Suratul Kahf. Kí mọ̀ pé o?
Suratul Kahf.
Suratul Kahf yẹ ọmọ ìyá mi, àjọ wò ó, àjọ kàá, àjọ màǹfààní ẹ̀. Tẹ́ rí súrà yìí, àǹfààní ẹ̀ tí ó wúlò fún àwọn ọ̀dọ́ ni wípé yóò jẹ́ káwa náà mọ bá ti fẹ́ rìn, yóò jẹ́ ká mọ bá ti fẹ́ gbé ìgbésẹ̀ ayé wa. Kọ́lọ̀ ọba kó wọlé ọ̀kan so rẹ̀, kó tọ́ èmi àtẹ̀yin sí ojú ọ̀nà rẹ̀.
Àmín.
Kó má sí wálé tí ó ṣìnà.
Àmín.
Kó jẹ́ kí àwọn òbí wa kí wọ́n jèrè wa.
Àmín.
Ní ìgbà tí a wà ní Múlẹ́rúwá, a sọ àwọn nǹkan pàtàkì pàtàkì tí a fẹ́ kọ́ níbi súrà yìí, nítorí wá tọ́ sọ fún yín níbi báyìí náà. Ó sì fẹ́ kẹ́ kíyèsí, torí pé ń bi òǹkálukú léèrè. Tí bá ti parí tafsir, inshallah, ń bi á léèrè àwọn ìbéèrè ló ti bá sọ láti mọ̀ pé ṣé a fi ọkàn bá lọ, àbá àfi ọkàn bá lọ. Kíka Al-Qur'an ní àsìkò tá a wà yìí, àǹfààní tá a sì ń bẹ jù kí a mọ̀ tí ń wí, tá bá mọ̀ tí ń wí, ká lò tí ń wí. Sẹ́rẹ́sọ́tù tí a fẹ́ kà yìí, a ní ìdí láti mọ̀ tí ń sọ ká lè bá lè lo èyí tí ń wí fún wa. Ọlọ́run yóò ṣe ẹ̀yin àti àwa lẹ́yìn tí yóò lè lo Al-Qur'an.
Àmín.
Àwọn èèyàn kan ń bẹ ní ayé ní àsìkò tó ṣáájú lọ tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí. Àmọ́ ìtàn yìí, Al-Qur'an jẹ́ ká mọ̀ nípasẹ̀ àwọn kan tí wọ́n lọ bá Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Wọ́n lọ bá àwọn ní pé wọ́n fẹ́ bi léèrè béèrè tí wọ́n rò pé ò lè mà. Wọ́n fẹ́ sí kíni? Tí wọ́n rò pé kò lè dáhùn rẹ̀. Wọ́n tàbí bi léèrè béèrè, wọ́n pèrè ní Ànábì Ọlọ́run, olójíṣẹ́ Ọlọ́run lòun, wọ́n bá lọ da ìbéèrè tí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ṣáájú, tá bá lọ dáàbò tí ó bá mọ̀, ojú ó tì pé wọ́n ṣe kíni, wọ́n ṣe Ànábì Ọlọ́run. Ó lọ bi léèrè. Nígbà tí àwọn ẹni lọ bi Ànábì léèrè pé a fẹ́ mọ̀ ń pa ẹnìkan tí wọ́n ó sọ pé ó rin orílẹ̀ lọ tí í ṣe Dhul-Qarnayn. Wọ́n béèrè ìtàn rẹ̀, pé àwọn fẹ́ mọ̀ ń pa rẹ̀, kó mọ̀ sọ fáwọn. Ẹni tí ó ṣẹlẹ̀ ń ṣe jú ẹ̀, tẹ́ẹ̀sì ń bi léèrè ìtàn wípé àní afẹ́kọ́ sọ fún wa. Ìtàn arákùnrin kan sẹ́ni pé ó rìnrìn àjò gan tí í ṣe sí Dhul-Qarnayn pẹ̀lú àwọn ṣẹlẹ̀ tán ṣẹlẹ̀ sí. Wọ́n tún béèrè, kí ni tí ó tún béèrè ìjọ náà? Wọ́n béèrè àrúwọ̀, ẹ̀mí. Kí ni ń jẹ́ mí? Kí ni ń jẹ́ rúwọ̀? Nínú tí ó tún béèrè, wọ́n béèrè àwọn Ashabul Kahf war-Raqim. Wọ́n béèrè ìtàn àwọn jàmáà nú ihò nú àpáta.
Jàmáà, kí mo pè é?
Ihò inú àpáta.
Tí wọ́n máa àpáta àbẹ́ẹ̀kọ́ tánà máa àpáta nù wá tí ẹ máa àpáta tó súnmọ́ bí tí mo mọ̀ tí ẹ gbọ́dọ̀ mọ̀, àpáta ìbẹ̀rẹ̀ mọ̀ Olúmọ̀ tó ilé súnmọ́ bí báyìí Abẹ́òkúta. Àpáta Olúmọ̀ ó tóbi àbẹ́ẹ̀kọ́? Tí ìbá wá lọ sókè ibẹ̀ sẹ́gbọ́ o, tó bá jẹ́ pé ibì kan ń bẹ níbẹ̀ tó jẹ́ àyè tí èèyàn lè máa gbé, tí èèyàn lè máa bọ́ sínú ẹ̀, oní ń pè ní Al-Kahf. Sóyé ní ń pè ní Al-Kahf, ní ń pè ní kí ni o? Al-Kahf. Ọlọ́run wá sọ súrà kankalẹ̀ ní Kùránì tí súrà náà jẹ́ Suratul kí ni o?
Suratul Kahf.
Suratul Kahf. Kí ló ń jẹ́ o?
Suratul Kahf.
Suratul Kahf. Suratul Kahf ẹmọ ìyá mi, àwọn ọwà náà tí àwọn ìdáhùn ìbéèrè táwọn kèfèrí tí wọ́n bí Ànábì léèrè, táwọn Júù wá bí Ànábì léèrè, ó wà ńbẹ̀, apá kan bẹ̀m̀bẹ̀ síbá wọn ọpẹ́ ìtọ́jú bọ́rọ̀ rúọ̀ ọ̀sán bí súrà míì, àmọ́ tí Dhul-Qarnayn àti àwọn Ashabul Kahf ọmọ bí Suratul Kahf. Kí ni wá ṣẹlẹ̀? Al-Qur'ani wá sọ pé ń gbọ́ o, Al-Qur'ani wá sọ fún wa ìtàn rẹ̀, wọ́n ń sọ wọ́n sọ ìtàn fún wa o. Tẹ́rí ìtàn wọn nìyí o. Ní àsìkò kan ń bẹ tí àwọn èèyàn kan sí ẹ̀mí tí wọ́n wà pé àwọn tí wọ́n wà lásìkò náà òòṣà ni a máa bọ, wọ́n sin ọlọ́ba Rabbul Alamin. Kí ni máa bọ? Wọ́n wá ń ṣe nǹkan yìí, wọ́n ń ṣe nǹkan yìí. Nínú àwọn tí wọ́n wá jẹ́ ọmọ àwọn ọmọ èèkàn, àwọn ọmọ èèyàn ńláńlá, àwọn ọmọ kíni? Sẹ́rí ọmọ ọba àti àwọn ọmọ ẹmẹ̀wà ọba. Sẹ́pá àwọn ọmọ ìsọmọ lásán àbẹ́ẹ̀kọ́? Tó kí àbá wọn jẹ́ kíni? Ọba, àbẹ́ẹ̀kọ́? Èyí tí àbá rẹ̀ jẹ́ ọba, bàbá ẹ̀ jẹ́ kíni o? Olóyè ọba, àbẹ́ẹ̀kọ́? Sẹ́pá àwọn ọmọ èèyàn ńlá ni wọ́n, àbẹ́ẹ̀kọ́? Àwọn ọmọ yìí wọ́n wá wà níbi gbogbo àwọn bàbá wọn, wọ́n wà níbi ọdún òòṣà, ọdún tí òòṣà tí ń bọ àti ọba. Bẹ́ẹ̀ làwọn ọmọ èèyàn lọ wá tọ́ àwọn ọmọ ìsọ́nà wípé ní táwọn ń ṣe yìí, Ọlọ́run fi ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ sí àwọn ọmọ wẹ́rẹ́ yìí, ó fi sí wọn ní ọkàn. Àwọn ọmọ tí wọn ò bí sílé ẹ̀sìn, wọ́n wá di pé wọ́n ti kí ní o, wọ́n ń sin Ọlọ́run bá. Ṣe pé iṣẹ́ Ọlọ́run ni àbẹ́ iṣẹ́ Ọlọ́run? Ẹni tí wọn ò bí sílé ẹ̀sìn tó yẹ pé wọ́n wá ń kírun fọ́lọ́run, tó yẹ pé gbìyànjú. Bẹ́ẹ̀ ni tó ṣẹlẹ̀ sáwọn ẹni yìí. Àwọn ẹni yìí, Masha Allah, tabarakallah, má tọ́lọ́run fi ìmọ̀lẹ̀ sí ẹlẹ́mìí, ó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ ọ̀rọ̀ míì tó yapa sí tí àwọn bàbá wọn máa sọ. Kí ni wọ́n sọ? Wọ́n ní pé àwọn ò ní sin kankan míì àfi ta ni? Àfi Allah lọ́ọ̀ tó dá wọn, tó dá símà àti ilẹ̀, nàfẹ́ máa sìn. Ìtàwọn sí yìí kò sórí ń bẹ, ìtàwọn múlọ́lọ́run yìí kì í sọlọ́run. Wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ó ń jẹ́ ìmọ̀ fún gbogbo àwọn aráàlú pé ayé ah tó bá bá mú yín yọ́mọ̀ fi yọ́mọ̀ pa yín yọ́mọ̀ sí kan. Ọba ní ọba ké sí wọn wípé in táwọn ń ṣe yìí, tẹ́ẹ̀ bá ti àwọn ń pa nǹkan fún òòṣà, tẹ́ẹ̀ náà bá ti pa nǹkan fún òòṣà, in táwọn ó ṣe fún wọn nípa wọn pa wọn. Wọ́n lọ́wọ́ sí kíni?
Wọ́n pa wọ́n.
Wọ́n pa wọ́n ni o. Ah, ilé wa tóbi lọ́dọ̀ àwọn ẹni yìí wípé àwọn ò lè sìn kankan míì ẹ̀tọ̀ sí Ọlọ́run subhanahu wa ta'ala. Wọ́n wá ní pé táwọn sì ní pé kí àwọn kúrò nínú ìlú. Àwọn ẹni wá kúrò nínú ìlú. Wọ́n sì kí ni?
Wọ́n kó nínú ìlú.
Torí kí lẹ́ fi kúrò nínú ìlú? Torí kọ́ wọ́n fẹ́ sí òsà. Ọba sì sọ pé tí wọ́n bá sí òsà tó ń ṣe, Káàná wọ́n máa pa ẹran sí di òòṣà, tí wọ́n bá ti pa ẹran sí di òòṣà, àwọn pa wọn o. Wọ́n wá sákò ní òòlù sókè ọ̀rọ̀ náà, wọ́n sákò ní òòlù, wọ́n wá lọ. Nínú àsìkò tí wọ́n lọ, wọ́n gbọ́ wípé ọba gangan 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 ó ti kúrò ní òòlù sẹ́yìngbọ́, ó ti lọ síta. Àwọn ènìyàn tó wá padà wálé, wọ́n padà sí wo, wọ́n ní ẹ̀wò, ọba tí ń dẹ́rù bá wà kò sí níbo, kò sí ní òòlù mọ́ ní ìsìn. Ẹnu ìgbà tí ó fi wọnú òòlù, ẹ jẹ́ kálukú ó lọ sínú òòlù, ká lọ mú àwọn nǹkan tí a lè máa lò ń ta, yá lọ gbà lọ́dọ̀ àwọn àbá wa, owó tá a máa ná ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ti lọ gbà lọ́dọ̀ wọn, àti gbogbo àwọn nǹkan tá a máa lò, ká lọ kó lọ́wọ́. Wọ́n sì wọ́n mú gbogbo àwọn nǹkan ìpátá tí wọ́n mú àtowó, wọ́n mú lọ́wọ́. Wọ́n ti kúpà tó bá fi ń wá wọn yìí, nígbà tó bá padà dé tí ń wá wọn yìí, àwọn ọmọ etí kúrò nílùú, wọ́n lọ síbo?
Lọ sí àyè kan náà.
Wọ́n lọ sí àyè kan tí í ṣe, wọ́n lọ sí inú kòtò tí ń bẹ nínú àpáta yìí. Ọba sàn wá wọn kiri, níbo ni wọ́n wà? Ẹnìkan ní pé tó fẹ́ mọ̀bí tí wọ́n wà, bó ti wulẹ̀ ó le tó, bàbá ọmọbí tí ọmọ ẹ̀ wà. Wọ́n ní ó ké sáwọn bàbá wọn wá. Ní bàbá àwọn ọmọ yìí, níbo làwọn ọmọ yìí wà? Tẹ́ ẹ̀ bá mú àwọn ọmọ yìí wá, báyìí báyìí yóò ṣẹlẹ̀. Àwọn báyìí á dáhùn pé à ẹbá ọmọ yìí pé inú jàmáà rẹ̀ làwọn wà, tó ní káwọn máa pa nǹkan sí di òòṣà, sáwọn pa àbáwọ̀ pa, wọ́n ní apá àwọn tó tó wá kù. Àwọn ọmọ yìí làwọn gbé, àwọn ọmọ yìí gbé nǹkan míì dé o, àwọn ọ̀lọ́wọ́sí tí wọ́n ṣe o. Ní ọba dùn, níbo láwọn wọn tí báyìí? Wọ́n ní wọ́n mú mọ̀ràn wọn pé wọ́n wá lọ síbi ààyè wọn, wọ́n ní wọ́n mọ̀ wá kiri. Àmọ́ ṣé ẹ rí àwọn ẹni yìí, wọ́n ti bọ́ sínú kòtò táwí yìí, kí náà sí ń bẹ̀? Wọ́n sá lọ ọbẹ̀, wọ́n sá lọ ọbẹ̀, wọ́n sì ń sin lọ́hun, wọ́n ń sin lọ́hun, wọ́n nù kòtò. Àìtọ́ fẹ́ ní wà nù kòtò, kòtò ní inú ibẹ̀ fẹ́, ibẹ̀ ní jókòó sí ń sin lọ́hun, wọ́n kírun fọ́lọ́hun, wọ́n forí balẹ̀ fọ́lọ́hun, tí ń ṣe gbólóhùn àfọ̀mọ́ fọ́lọ́hun. Nígbà tó yá, àwọn ẹni wá wò pé kí ni táwọn lè ṣe. Àwọn ẹni wá sọ pé kí ni táwọn lè ṣe. Wọ́n wá sọ pé àkọ́kọ́ náà, tó ti di alẹ́ tí wọ́n fẹ́ jẹun àbáyé tí wọ́n lè jáde, wọ́n ti ní ẹnìkan tí wọ́n máa ń rán nú wọn. Wọ́n ní wípé jáde lọ ra oúnjẹ wá, láì ní jẹ́ kí wọ́n mọ̀ pé ibà ìlà wà. Yóò lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò lọ ra oúnjẹ wá lẹ́tí ń lo ìgbésí ayé wọn nù, títí ó fi di wípé àwọn ẹni yìí mọ̀tọ́lọ̀ ò ní kọ́wọ́ tẹ̀ wọ́n yìí. Àwọn kan sọ fúngbà tí wọ́n mọ̀ yìí pé tó bá mọ̀ pé ibi kòtò báyìí ni wọ́n wà, wọ́n sọ pé òun ó mọ̀ nǹkan lé wọn lórí bá ń lọ títí kò fi jẹ́ pé ọjọ́ jẹ̀bi ìjìyà fún wọn. Àmọ́ ọlọ́sà kéèsì àwọn ẹni ní tọ́lọ́ ń ṣe fún wọn nínú kòtò tí wọ́n wà yìí, Ọlọ́run sí wọn àsámì tó pọ̀ fún wọn wípé Ọlọ́run kùn wọn lóorun nínú kòtò. Ọlọ́run sí kí ni? Tí wọ́n gbọ́n nǹkan kan mọ́. Wọ́n wá wà ń bẹ̀ ní ọdún tó pẹ́. Wọ́n wà ń bẹ̀ ní kíni? Wọ́n ti gbọ́ pé wọ́n wọ́n lọ́rọ̀ kàn lóorun yìí. Wọ́n ti gbọ́ pé à ẹn tó lọ ra oúnjẹ, ó lọ ra oúnjẹ níjọ́ kan. Lágbọ́ pé à wọ́n ní inú ìlú ti le gan o, ọba yìí sọ pé tọ́wọ́n báyìí tẹ àwọn báyìí, àwọn pa àwọn tààrà ni. Wọ́n á gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n tó gbọ́n forí balẹ̀ fọlọ́hun, wọ́n tó ń ṣe àdúà wípé à ní tí ń bà wọ́n lẹ́rù, àwọn ò fẹ́ padà sínú ẹbọ yìí, àwọn ò sì fẹ́ bọ́ sọ́wọ́ ẹni yìí kọ́mọ́ kọ́ sínú fìtínà. Nígbà tí wọ́n pa tí wọ́n ṣe tí wọ́n pẹ́ lórí ìforíbalẹ̀ yìí, bẹ́ẹ̀ ni tí ó lọ ra oúnjẹ sọ pé ẹ jẹ́ ká jẹun. Wọ́n jẹun tán, Ọlọ́run kùn wọn lóorun. Ọlọ́run sí kíni? Ọlọ́run kùn wọn lóorun bẹ̀. Ẹ̀mọ̀ ìyá mi, ọdún mélòó ni wọ́n lò ní kòtò yìí?
Mẹ́rin lè rò pé lò? Ọdún 3. Ẹlòmíì sọ̀rọ̀. Ọdún 5. Ẹlòmíì? 10. Ìyàwó ní pé ọpẹ́ bẹ́ẹ̀ ni o. Ọdún tí ó lò ń bẹ́ ó sì kí ni? Ọpẹ́. Tí bá lọ́gọ́rùn ọdún ní òkòtò, ẹnìkan ní pé ó ti gbé àbẹ́ẹ̀kọ́? Àbí kó sí kí ni? Ó ti parẹ́ àbẹ́ẹ̀kọ́? Tí tó yọ́ ṣẹlẹ̀ lẹ́sọ́n, àmọ́ pẹ̀lú sọ Ọlọ́run, Ọlọ́run kíyèsí àwọn. Àbí kó yí padà, sẹ́gbọ́ ó ní àyípadà àgbà, kí ooru mú nǹkan, kí òòrùn pa nǹkan, atẹ́gùn nítorí mọ́ yí nǹkan padà nù. Gbogbo àwọn nǹkan ó ti wulẹ̀ orí, Ọlọ́run bá sọ àwọn Ashabul Kahfi nínú àwọn nǹkan yìí. Ọlọ́run sọ wọ́n bẹ̀. Tóòrùn bá ràn, yọ́ yà yọ́ kò ní díbí wà. Mọ́ tó rò pé yọ ní àbọ̀fẹ́ lọ wọ̀. Ọlọ́run ìkóòrùn kàn wọ́n láà. Tó yé débi wípé bí ẹ ti wà ní ẹwà, ara wọn ò jẹrà. Ní ọdún tó pọ̀ tí ẹ lò ń bẹ̀, ara wọn sí kẹ́ni?
Ò jẹrà.
Ò jẹrà. Báwo lẹ́ ti wá jí? À ń gé ọ̀rọ̀ ní o, ọ̀rọ̀ pọ̀ mẹ́gan o. Nígbàtí ọjọ́ ti pẹ́, ti pẹ́, ti pẹ́, ti pẹ́, ẹni bá ọjọ́ ti mú owó lọ́wọ́ tí ń ná àbẹ́ẹ̀kọ́, tí máa ń rìn nìkan pípẹ́ lọ sí kéde, tí máa ń rìn nìkan pípẹ́ lọ ránjẹ wá nígbà lásìkò owó. Alẹ́ náà lọ ránjẹ wá tí ó tẹ́lẹ̀ kò ní mọ̀. Tó tí ẹ bá rí ọlọ́sàn-án, wọ́n ta sí rí wọn àbẹ́ẹ̀kọ́. Ọlọ́run, kí alásìkò kan bẹ, wàhálà kan lọ nínú ìlú wọn. Wàhálà wo ni? Wàhálà pé sọ́rọ̀ tẹ́ bá kú, sọ́rọ̀ ó gbé dìde bí. Àìpẹ́ àti tẹ́jẹ́ mọ́mìnì táà náà jẹ́ kanú wọn, àbàbí tí ẹ̀ bá kú Ọlọ́run sí kíni? Ọlọ́run kò kálukú wa dìde láti lọ sí ìṣirò sẹ́ abẹ́ẹ̀kọ́. Àwọn tí ó gbàgbọ́, àwọn pé kò sí ìgbédìde kan mọ́. Nínú àwọn tí wọ́n wá lọ́wọ́ gbé òkú dìde, wọ́n tó wá pín sí méjì. Wọ́n bẹ̀rẹ̀ tó sọ yí pé Ọlọ́run gbé òkú dìde pẹ̀lú ara rẹ̀. Akẹ́rí pé kìí sí ara rẹ̀, ara yóò ti jẹrà. Tàbí bá ti jẹrà, Ọlọ́run gbé ẹ̀mí ẹ̀ dìde lásán ni, ẹ̀mí nìkan ló gbé dìde. Kìí sí kíni? Kìí sí ara. Wọ́n jí ẹ̀lẹ́ lọ́wọ́. Ọlọ́run wá jí àwọn ẹni yìí. Ọlọ́run jí ta ni? Ọlọ́run ta àwọn jàmáà nínú kíni? Nínú kòtò yìí. Ọlọ́run ta wọ́n jí. Sẹ́ẹ̀sì rí, nígbà tí Ọlọ́run jí wọn yìí, nígbà tí wọ́n jí, in tí ń bẹ lọ́kàn wọn ni pé àwọn sùn nígbà wo? Lálẹ́ àná, àwa jí ní àsìkò yìí báyìí. Wọ́n á sọ fún ẹnìkan nínú wọn wípé ẹ̀tẹ́ máa ń pé oúnjẹ pé lọ sínú ìlú kọ́ lọ sí kíni, lọ farabalẹ̀ ra oúnjẹ, kọ́ ọba lè ra ìtọ́ mọ́ nínú kíni, oúnjẹ, kí sí oúnjẹ lásán o. Àbọ̀ àṣẹkọ̀ tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà o. Tó tí bó ti jẹ́ pé wọ́n wà ní wàhálà, wọn ò wá haram oúnjẹ, wọn ò wá kíni, kíni wá? Oúnjẹ tó mọ́, oúnjẹ halal. Tó jẹ́ pé ọmọ jẹ́kọ̀ fún wọn náà. Má tọrọ oúnjẹ haram, má tọrọ owó haram ní ìgbésí ayé rẹ̀. Má sọ pé Ọlọ́run fún mi ní kíni? Owó halal. Ọlọ́run fún mi ní oúnjẹ halal. Tí bá ti ń tọrọ nǹkan tó mọ́, lọ́wọ́ sí kíni? Lọ́wọ́ sí tó mọ́. Ẹ bá jẹ́ pé haram wá, ó sì mọ́ ní kíni? Lọ́mọ yà haram jẹ, lọ́mọ fi haram sáwà lẹ́nu wọn. Àwọn ẹni yìí, bẹ́ẹ̀ ti wà nínú kòtò yìí, wọ́n tó ń sọ fẹ́ tí ń lọ ọmọ ra oúnjẹ yìí pé tọ́ bá farabalẹ̀ lọ ra oúnjẹ, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú ìlú, má jẹ́ wọ́n rí mọ̀ pé ìwọ ni o. Tí a ti mọ̀ pé wọ́n ni, wọ́n mọ̀ pé àwa náà ni, wọ́n sì wà mú wa. Mẹ́jẹ̀ kí lọ ṣẹlẹ̀ o, kọ́ farabalẹ̀ mọ́ rí sí, kó o sì wáyé tó sí kíni, èyí tó mọ́jú náà kíni, lóúnjẹ kọ bá wa rà wá. Mẹ́jẹ̀ kí nìkan mọ̀ pé àmì ní o, Kí ló ṣẹlẹ̀? Ẹni sí tí a fẹ́ rájẹ kílẹ̀ yóò mú lọ́wọ́? Ẹni mú owó lọ́wọ́. Nígbà tó dé inú ìlú, nígbà tó dé inú ìlú, nígbà tó dé inú ìlú, nígbà tó jáde, ó ti pé gbogbo kan ti yí padà. Ó rí pé nǹkan ti kí ni?
Yí padà.
Ó ti padà. Ó rí pé nǹkan ti yí padà. Nígbà tó dé, ọ́sá lọ, àkọ́nà, ibi tẹ́ ti ń ta oúnjẹ látọgọ́rùn 3 ọdún sẹ́yìn. Ṣé ọ wà nínú àkọsọ́ ṣe ti wáyé pé ó tún mọ̀ tá jẹ́ bèbí? Ó ṣe ti fọ́nà wo jùgbẹ̀ lọ pé ní sálọ ra oúnjẹ náà lù. Nígbà tí ó lọ ra oúnjẹ náà lù, bẹ́ẹ̀ bí àkọ́kọ́ náà ní o, àdúgbò míì náà ní o. Àmọ́, gbogbo ìta sí ń sọ yìí náà, Al-Kùránì ó sọ gbogbo ẹ̀. Níta Al-Kùránì sọ ń bẹ̀ sókí ni, sókí náà sí tó. Gbogbo ìta ń sọ tó kún okùn ni. Tó ti yé. Níta kan sọ pé tó sọ bẹ̀ sókí ni. Mọ̀tẹ́ni ra oúnjẹ, ó fẹ́ fún ọ lówó, ibi wàhálà ti dénú o. Ó fẹ́ fún ọ ní kíni? Ó mú owó jáde. Bẹ́ẹ̀ ni wọ́n kíyèsí pé àà, owó wo ló mú wáyìí? Ṣé ẹ mọ̀ tọ́jọ́? Owó tà ń lò ní Nàìjíríà, tálọ́mọwọ́ àtijọ́? Ẹni ẹ̀ẹ́dẹ́ jókòó ibẹ̀ tí ilẹ̀ kéré tó, ẹni ó ti mọ, apákan náà yóò ti mọ owó àtijọ́, àbẹ́ẹ̀kọ́? Nínú yín tálọ́mọ owó àtijọ́? Irú owó wo ni? Àhá, kọ́bọ̀, tí ọmọ kọ́bọ̀. Ah, afá Aminu, àbí Arọ́fà? Alaminu sọ ọmọ kọ́bọ̀. Mashallah. Ọdá kọ́bọ̀ mọ̀. Ó lè mọ̀ lásán ni. Wọ́n fi hàn. Ẹ̀ẹ́dẹ́ ìjókòó yẹ lè mú kọ́bọ̀. Pàápàá. Ẹ lè mú kọ́bọ̀. Ah. Kọ́bọ̀ ti pẹ́. Kọ́bọ̀ ti pẹ́. Mo ò ti ní kọ́bọ̀. Ó ti pẹ́, àbí? Wo kọ́bọ̀ yìí, àbí ẹ̀dẹ́kọ́ omi tẹ̀mà tí wọ́n náà mọ́. Àkọ́ ìsà, wo wọ́n dẹ̀kọ́ ìsìn ní Nàìjíríà, bẹ́ẹ̀ sì wọ́n máa náà, ẹ̀kọ́ máa náà, tọ́láǹfààní bẹ́ẹ̀ tọ́pọ̀, àǹfààní bẹ́ẹ̀ wọ́n máa nẹ́kọ́ ìsìn. Àǹfààní ni wípé tí wọ́n bá ti nẹ́kọ́ ìsìn ìlú kan mọ́, gbogbo tí wọ́n fi kọ́ ìsìn rà, owó làwọn fi máa rà padà. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Ó jẹ́ pé Saudi Arabia, ó dá kọ́ìnsì padà. Tí wọ́n bá ní kọ́ìnsì mọ́, ẹni tẹ́ owó fún ṣéǹjì kọ́ìnsì ká sí wọ́n, wọ́n pè mùsùlùmí, mùkìní kan. Mùsùlùmí lọ fẹ́ rà ní. Àǹfààní kọ́ìnsì nù. Àǹfààní kọ́ìnsì nù. Ọ̀fẹ́ lọ. So yé, kí ló ṣe? Wọ́n dá padà ní Saudi Arabia, wọ́n dá padà. Ní pé ó wúlò gan-an. Ẹ̀rà wúlò rẹ̀ jẹ́ sọ́kùn yín. Wọ́n gbé agolo kan sí gbogbo ṣọ́ọ̀bù tó ti ń gbọ́ ṣọ́ọ̀bù ní tajà. Wọ́n mọ́ gbé agolo kan bẹ̀. Wọ́n kọ́ bẹ̀ pé àwọn sí orí, àwọn tí wọ́n ṣiṣẹ́ olóore kan, wọ́n gbé agolo ìbẹ̀ o. Wọ́n tó fẹ́ mọ́ sùn, wọ́n fi ibẹ̀ o. Ìbẹ̀lẹ̀ tí wá máa rí. Ìbẹ̀lẹ̀ tí wá rí. Ìbẹ̀lẹ̀ tí wá rí. Tí ìbẹ̀lẹ̀ tí wá rí, ẹ bá ti ná owó kan, tó gbà pọ́ìsì lọ́wọ́ àwọn tí ń tajà fún, yóò sì gẹ́ni, yóò jù bẹ́ẹ̀. Tí wọ́n bá kawó ìlọ́dún kan, tí máa ń jẹ́ ìmọ̀sọ̀wé ó kéré tán, ẹni tó gbà yóò fi ṣe sàárà, yóò sì lè fún oore fún. Sẹ́pẹ́ kí ọmọ gbà? Wọ́n bá ní wọ́n lè bá ní dápadà, wọ́n dápadà, ó láǹfààní gan o. Náà, sẹ́gbẹ́ ìmọ̀ yá mi? Ẹ wò, ẹni wá mú owó kíni wá? Owó kíni? Owó kíni? Coins, ó mú wá. Ẹ bá ní, ẹ̀yìn, owó kíni? Tẹ́ẹ̀kà bá ná fọ́ lórí. Sẹ́mẹ́ kiri, ó bá yàwá kiri lé. Wọ́n ní bá kiri lórí.
Tó bá kiri lọ, tó bá yàwá kiri ògì lọ, abó kiri àkà, abẹ́kọ, tẹ́nìká fún ọ ní coins, ọgbà bí? Bẹ́ẹ̀ ni ẹni yìí ní pariwo lẹ́yìn lórí pé owó burú ẹ́yìn wọ́n fẹ́ gbà lójú ni, wọ́n fẹ́ lọ jìbìtì ní pé owó kí ló wá yìí, àwọn tí wọ́n owó burú ló wá yìí, wọ́n kẹ́ owó tí wọ́n fi rajà lánàá, ibi náà mo ti tẹ́ra kí ni ó fi rajà ń lè lánàá. Ẹwò, ní bá pariwo lé lórí, àìbá pẹ́lẹ̀ lórí, ibẹ̀rẹ̀ ti pẹ́lẹ̀ lórí, láti nígbà àwọn òkú lọ sí ààfin, wọ́n á mú lọ sí kíni ààfin, wọ́n á fowó ìran fáwọn ọba. Ọba ìní àwọn ti gbọ́ta àwọn ẹni rí, àti gbọ́ kíni níbo bóòlù ti jẹ́, nígbàtí àwọn fún tẹ́tẹ́ lè máa pé jẹ́wọ́ bó ti jẹ́ kọ̀fẹ́ sọ́, àmọ́tọ̀ pé kò sọ́nà owó sí kíni wọ́n jẹ́wọ́, wọ́n á jẹ́wọ́ pé owó yìí, wọ́n ní owó yìí tó wúlọ̀ yìí, owó àtijọ́ ni, ọba tó jẹ láti ọdún báyìí báyìí, ọmọ bẹ́lú tàbí ọba kan jẹ ayé rẹ̀ ti sí owó yìí lẹ́tí bó ìkalẹ̀ bí kẹ́kọ̀ọ́ máa ná owó tí ń láyé ayé Buhari lákọ̀ọ́kọ́ mẹ́tẹ́gbà ìjọba, wọ́n máa gbé owó ọ̀nà fẹ́ máa sí gẹ́gẹ́ fẹ́ máa nílẹ̀ ìsìn. Ẹwò, ẹbá lè máa pé òsùn bí ẹwà ẹbá ní wọ́n ká lọ, bá tẹ̀lé ọba ìlú fẹ́ débẹ̀, bá mú débi kòtò yìí, má ti hàn débi kòtò tí wọ́n fọ́ ní wọ́n wọlé. Àwọn ẹni yìí wọ́n bẹnu kòtò, ajá wọ́n sì ń bẹ ní ìta ẹnu ọ̀nà kòtò. Al-Qur'an sọ̀rọ̀ wọn, á sọ àkàtọ́ lọ sí ìwọ̀nba tó ìbẹ̀lẹ̀ kàmbẹ̀. Nígbà tí wọ́n débi ẹnu ọ̀nà kòtò, tí wọ́n débẹ̀, ẹni fún wọn ní sùúrù fẹ́ lọ sọ fún àwọn ta ni wọ́n bá jálù, wọ́n lọ sọ fún wọn bí bá báyìí ló ṣẹlẹ̀ o, báyìí ló ṣẹlẹ̀ o. Nígbà tí wọ́n sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀, Ọlọ́run wá pa wọn. Ọlọ́run sí kíni? Ọlọ́run wá pa wọn gan-an. Gbogbo àwọn aráàlú wá rí wọn, wọ́n gbọ́nà tóbi, àwọn ìwá sí Ìsìláàmù tó pọ̀ pé Allahu Akbar, ọba ìlú òun tó fọ́lọ́wọ́ bàtà ìjìyàn pé tí ẹ̀ bá kú lẹ́yìn ọdún tó ti pẹ́, tọ́lọ̀ bá fẹ́ gbé dìde, Ọlọ́run gbé dìde lórí ẹ̀mí, ẹ̀rọ gbé ẹ̀mí ìdí lásán ni kò ní gbé ara ẹ̀ dìde. Eléyìí wá ní túmọ̀ sí pé ara gẹ Ọlọ́run sí kíni, wọ́n gbé dìde jáde kìámà pé ewé èyí lè sí báyìí, èyí lè jẹ́ o pé wọ́n sẹ́ àwọn sẹ́ ti kúrò àtọ́ nítorí lọ́gọ́rùn mẹ́ta ọdún sẹ́yìn, wọ́n dìde pẹ̀lú kíni, wọ́n sì gbẹ̀rẹ̀ tí ẹ̀kọ́ sí ẹ̀ sára wọn kúrò sára wọn náà. Ọmọ ìyá mi tó kí ìta àwọn ẹni yìí ni ó wá tóbi láàárọ̀ nítọ́sẹ̀lẹ̀ tó lọ́dọ̀ aráàlú pé kí ni mọ̀ lágbára o, ẹ̀yìn alẹ́ mọ̀ lágbára tó sẹ̀ láwọn sáwọn ìkáfì yìí, débi pé àwọn kan náà àwọn aláṣejù mú wọn wípé wò àwọn ẹni yìí sí ẹ̀kà lásán o, àfikáyà kọmọsá sí ilẹ̀ lórí, ọkọmọsá sí síbi jẹ́ wà ọ̀dá kí ọkọmọsá sí orí ìsàárè àbí tí wọ́n sí òkú sí mọ́sáàsí àyè ẹ̀sìn ni tàbí sẹ́rọ̀kúlà nínú bẹ̀ ọlọ́rìnkẹ́ lè má sí ń bẹ̀ àbọ̀rọ̀tà lọ máa gbé sàárè kan bá níbi tí máa ṣẹlẹ̀ ní àwọn àyè kan fọ́ọ̀bà tó kálukú wa sọ́nà. Àgbọ̀rọ̀ bọ́ lọ sí òkú síbó tí mọ́sáàsí, àgbọ̀rọ̀ kọ́ mọ́sáàsí lórí kíni ìsàárè pé àtúndì ẹni lákàtí mẹ́mẹ́ ọ̀dá o. Ẹ̀mọ́ ìyá mi, ọ̀rọ̀ àwọn ènìyàn wá jẹ́ ẹ̀kọ́. Kí ni tó jẹ́ ẹ̀kọ́? Ibi tó kà tàbí bá ní kí á tó fi sọ̀rọ̀ wọn gan-an. Ń sọ àwọn ẹ̀kọ́ tó sì fẹ́ kẹ́ gbọ́ sórí, ní sì wá ẹnìkan tí wọ́n bá ń kà á látòkè délẹ̀. Nínú tó jẹ́ ẹ̀kọ́ lára àwọn ẹni yìí, ò ní wípé Ọlọ́run subhanahu wa ta'ala ó sì wọ́n lẹ́ni ẹ̀sà. Pàṣẹ pé sí arúgbó ni wọ́n bí àbọ̀ méke, ọmọ kékeré ni wọ́n ẹni, wọ́n jẹ́ ọmọ èké tọ́lọ́ sí ní ẹni kí ni ó ẹni ẹ̀sà. Wọ́n jẹ́ ọmọ èké tọ́lọ́ ń fi ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ sí ọkàn wọn. Nǹkan mélòó nù? Aláwọ̀kọ́, ọmọ èké tọ́lọ́ sí ní ẹni ẹ̀sà. Ọmọ èké tọ́lọ́ sí ní kíni? Lọ́wọ́ fi ìmọ́lẹ̀ sí ọkàn wọn. Ọmọ èké tọ́lọ́ tó fún ní ìgboyà. Ọlọ́run fún ní kíni? Kí ló ní ìgboyà? Akin. Wọ́n lẹ́mìí kíni? Wọ́n lẹ́mìí akin. Tí ìbá sí pé jẹ́ akin níwájú ọba, wọ́n máa sọ fáwọn òsì nǹkan mí yàtọ̀ sí Ọlọ́run subhanahu wa ta'ala. In táwọn ọba ń ṣe àtàwọn bàbá àwọn yìí, nǹkan tọ́lọ̀ ọ̀fẹ́ ni. Kí ní ní tẹ́fí sọ bẹ́ẹ̀? Wọ́n ní kíni? Wọ́n ní ìmáàn. Wọ́n sọ ní kíni? Akin. Sóyé, àwọn ẹni yìí, Ọlọ́run sí wọ́n lé ní ẹ̀sà. Débi pé wọ́n ò bẹ̀rù wàhálà tí wọ́n bá pàdé. Wọ́n ò bẹ̀rù pé àti ẹ̀lẹ́ àwọn lé kiri ìyọnu kan. Wọ́n sì lọ sínú kòtò. Ẹmọ̀ yá kòtò. Ta ni máa ń gbé bẹ̀? Ta ni máa ń gbé kòtò? Kí ni máa ń gbé kòtò? Hàn? Hàn? Kòtò, àwọn ẹranko ní máa ń gbénú ẹ̀. Tí a bá ní ẹ̀kọ́ lọ gbénú kòtò, ah, wọ́n lè pé nǹkan sí nǹkan tọ̀. Kòtò, ààyè ìbẹ̀rù ní, àbẹ́ẹ̀kọ́? Tó pé yóò sí kíni? Yóò sọ́ọ̀kùn, àbẹ́ẹ̀kọ́? Àwọn ẹni yìí, gbogbo tó lè máa bà lẹ́rù pátá lọ́mú kò fún. Ọkàn wọn lè pé àníṣẹ́ àfẹ́ẹ̀sì ta ní? Àfẹ́ẹ̀sì Allah. Wọ́n sì lọ sínú kòtò. Wọ́n sì ń sin lọ ńbẹ̀. Wọ́n sì kéèsí wọn ńbẹ̀ títí wọ́n fi mú ẹ̀mí wọn lọ. Ilé túmọ̀ sí pé ẹmọ̀ yá ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn wàhálà lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ lásùnmọ́ tí wọ́n pè kí lọ fẹ́ ṣe yìí, kí lọ fẹ́ ṣe yìí. Tí wọ́n lẹ́yìn tí ń sin lọ dáadáa, ó lè máa gbógun tì í. Wọ́n tí wọ́n gbógun tì í. Àwọn Ashabul Kahfi, ọmọ ilé ọlá ni wọ́n. Ọmọ ilé ọlá, ẹ bá jẹ́ ọmọ ilé ọlá, tẹ́ pé bàbá ẹ̀ lówó lọ́wọ́, ìyá ẹ̀ lówó lọ́wọ́, ọmọ ilé ayọ̀, ó yẹ kó máa yọ̀ ní tí ó wà látàrí wa, àmọ́ wọn ò ní òun. Bẹ́ẹ̀ sí ọmọ èké tó, ayé ọ̀jẹ́ nǹkan ọ̀rọ̀ wọn, wọ́n mú ayé ní kíni? Fúfúyẹ́. Ẹ bá jẹ́ ọmọ olówó, ní àwọn ọlọ́dọ̀ wọn báyìí, ọmọ èké láti kékeré ló máa dráìfù mọ́tò kiri, àbẹ́ẹ̀kọ́? Kọ́ máa kẹ́gbẹ́ tọ́mọ yìí ṣèbàjẹ́ kiri, àbẹ́ẹ̀kọ́? Ayọ́ mọ̀ pé àìbọ́ máa, àbẹ́ ìlówó lọ, yẹ́ ìlówó lọ. Tí sí ọ̀dà, nǹkan tọ́ páyọ̀ Ọlọ́run. Àwọn ènìyàn ọmọ èké ni wọ́n, ọmọ ilé ayọ̀ ni wọ́n. Àmọ́ bí ẹ ti lówó lọ́wọ́ tó lé wọn, bẹ́ẹ̀ ti gbádùn tó, wọ́n mọ̀ wípé gbogbo táwọn ṣe gbogbo ayé asán ni. Èyí tí wọ́n sẹ̀kú ní kíni? Ẹ̀sìn Ọlọ́run. Ní ẹkùn òfìkà tí wọ́n bẹ́ lé wọn fún pé kíni? Ilé ayọ̀ kíni? Àìmọ̀lé ẹwọ́ yá, àìmọye ilé tó jẹ́ pé bàtí à ń kọ́ òsìrú rẹ̀. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Bàtí à ń kọ́ òsìrú ẹ̀. Lónìí, àwọn ọmọ tí ń kọ́lé wò lè rí bẹ́ẹ̀. Àwọn ọmọ tí ń kọ́ ilé náà ní tó dáa jù ní ìlú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ọ̀bẹ́ náà káwọn kúrò ẹ̀. Wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ lé bẹ́ẹ̀ lọ́dọ̀ wa níwò.
Tó yẹ pé ẹ bá rí lè ẹ́ẹ̀rí nígbà tí wọ́n kọ́lé yìí, wọ́n tọ́ka ẹ bá ka orin àwọn orin ayé ẹni ìsáájú, tí máa ń ròyìn àwọn orí pa àwọn ẹni ìsáájú, yóò máa wo àwọn ilé táwọn àpáwà ìwò náà kọ́ pé àwọn tí wọ́n kọ́lé wọ́n gbìyànjú. Tó bá mú wọn lọ́dún tí wọ́n kọ́lé yìí, tí wọ́n tó ṣe báyìí, tí wọ́n ṣe báyìí, tí wọ́n ṣe báyìí, ó tọ́ sí pé làkàrà àwọn ẹni yìí ní agbára. Ẹnjìníà tó máa kọ́lé làkàrà ní agbára. Ẹmọ ìyá mi, àwọn ilé ìmọ̀ tí wá dáa tó lónìí, ọmọ àwọn tí wọ́n kọ́lé yìí kò bẹ́lọ̀ kó ọmọ ìgbénu ilé wọn. Kí ló fà á? Ó ti di nǹkan àná. Gbogbo eléyìí ni àwọn ọmọ àsáàbùrì káàfì wò, àwọn àsáàbùrì káàfì. Eléyìí ní ẹ̀rọ Ọlọ́run pèsè làkàlẹ̀ pé kíni gbogbo eléyìí ò jẹ́ nǹkan kan. Àwọn kọ́lé kan tó dáa ní, onímọ́tò kan tó dáa ní, gbogbo ẹ̀ padà di nǹkan tàná. Ní àsìkò kan bẹ, mọ́tò tó ní agbára jù, ẹ bá ní Nàìjíríà, ẹ bá ní olóní nǹkan, ẹ bá ní lóṣìkí ní olówó 504, ẹ bá ní 504 nígbà kan, olówó 504 làgbófẹ́ mọ́gùn 504 olọ̀gá mọ́tò, ẹ bá ní owó mashallah, ó ti ní ọ̀gá nǹkan. Ẹmọ̀ yá mi, tí a bá tó 504 sí ní ìsìn báyìí, tí a tó ṣe tí ó lọ, tí a rí bí ààrẹ tó dáa, tí a ń ṣe, tí a bá ní ìjọ gba rẹ̀ tó ṣe dáadáa tí ó tí bá bọ̀ ẹnìkan ní mọ́tò lónìí, ọmọ ìyá mi, lẹ́yìn tí wọ́n pẹ́ bóyá kò ní mọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò jọ lójú. Àmọ́ táwọn èèyàn bá ń rí, wọn ò ní òun ò pé láti ẹgbẹ́ lè tó ní pé àwọn ọkọ̀ míì mẹ́ tó ti gíní tó ti dáa jùlọ, ìgbà ilé ti kọjá lọ. Mọ́tò kan bẹ náà, kálukú ní mọ́ ọkọ̀ táwọn tálíkà máa ló gbà náà ní bítù àbí? Ọkọ̀ náà, Allahu Akbar. Bó ti ní ìtò gbà náà, ó ní ìgbà náà, toríkẹ́ ẹbá ní ó ní nǹkan, ó ti bẹ́ẹ̀. Gbogbo àwọn ọkọ̀ pátá ló ní ìbáyìí. Ayọ́ mọ̀ sí ẹ̀yẹ́ ni. Ẹmọ̀ yá mi tọ́jú pé báyé ti rí. Bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ ìbọn ti lọ́dọ̀ wá ní bẹ́ẹ̀ lórí àwọn àyè míì náà bákan náà. Gbogbo àwọn ọkọ̀ tó pé ẹnìkan sọ̀rọ̀ kan fún mi, wọ́n pọ̀ kan ní Nissan City, ọmọ ọkọ̀ gbajúmọ̀ ní Saudi Arabia. Nígbà tí ọkọ̀ ìdé ọwọ́ Saudi Arabia, la ilaha illallah. Wọ́n ìpé bí ẹmbá lọ mọ́tò gbà náà, nígbà kò rí orí ọkọ̀ lò. Àmọ́tò mọ́tò ní ọdún 15 sẹ́yìn, àtúbọ̀tán rẹ̀ pé ẹmbá lò ẹntọ́ tálíkà jù, ẹntọ́ tálíkà jù, ẹntọ́ tálíkà jù ní máa lò. Ẹmbá ti ń lò wọ́n pẹ̀lẹ̀ yìí. Bẹ́ẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀. Ẹmọ ìyá mi, ń tàà kìlọ́ tó gbélé yìí pé báyé ti rí mu. Gbogbo tó jẹ́ wáyé pátá tó fi ń sayé òun tí ń jọ lójú tó fẹ́ sí torí ẹ̀mọ́ mu. Àsìkò tó ń lò náà lè ṣe ẹ̀. Àsìkò díẹ̀ náà yóò wà lẹ́yìn ẹ̀ yóò fi di káàdá. Tó wọ́n ń gbé jáde bí ìgbéjáde tó gbé wọ́n kàn mọ́ nípa àwọn eléyìí ò rí owó owó tí ń lò táyé táyé ò tí kíni táyé ò lè máa sáyé ọmọ bàbá náà. Bọ́ ọwọ́ sọ tásìkò bá ti kọjá lọ, wọ́n mọ̀ pàṣọ aṣọ àtàtà lọ́wọ́ asáyọ̀ ọ̀wọ̀ níwọ̀. Bọ́ ọkọ́ lé táyọ̀ bá ti lù mọ́ ọ̀pọ̀ ikú lè bọ́ ogun mọ́tò táyọ̀ lù mọ́ sí ìtẹ́lẹ̀ lọ́wọ́ máa sáré èrò sí ìtẹ́lẹ̀ lọ́wọ́ máa lù àṣírí fún un gbáà ó náà yọ́kọ̀ parí máyé láàní. Ẹmọ̀ yá mi, Ọlọ́run ti fi ilé ìsáwọn àṣàbò káàkiri àkàlẹ̀ pé ayé ò jẹ́ nǹkan kan.
Ayé ọ̀ láǹfààní kan ju gbíbẹ̀ sí náà lásán lọ. Máa sí lọ́bẹ̀ lásán lọ ní kí ó ní yí bẹ̀. Ní òfin ogun tó lọ sí fún àbá wọn lọ́lá, ogun tí ń lọ́lá, wọn ò fi kò sí kankan. Lẹ́fọ́ wá yẹpẹrẹ rẹ̀ pé à tí ìtọ́lọ́dọ̀ wọn sí kí ni? Ó tóbi ju bàbá àwọn nílé ọlọ́lá kí ni ọlá kí ni? Láti ọ̀padà tán, létí ọ̀padà wò ó. Ẹni ó ní kò sí sí mọ́, ẹfọ́ bọ́ sínú, ẹfọ́ bọ́ sínú kòtò yẹn gbé bẹ̀. Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, lẹ́wọ̀n ní ká náà ti di nǹkan pẹ̀lú ọjọ́ àrùn wípé àwọn Ashabul Kahf, àwọn kí náà pé wọ́n yẹpẹrẹ ayé, wọ́n mú ayé ní kíni, wọ́n fúyẹ́, wọ́n tó jẹ́sì Ọlọ́run wọ́n sí kíni, wọ́n gbé tóbi. Ìjà náà wọ́n tó jẹ́ mẹ́sì Ọlọ́run tóbi o. Ayé yìí yóò padà táwọn nítorí bá ní ọjọ́ tí ìyànà ayé yìí ló sí kíni, ló jẹ́ tí ẹ̀. Ọlọ́bàá yóò sàmọ́ ọ̀. Inshallah, ọlọ́bàá subhanahu wa ta'ala, á bá mẹ́rin bá títí, á kàáyà kan lásán níbẹ̀. Ọlọ́bàá subhanahu wa ta'ala, ó sọ ọ̀rọ̀ àwọn Ashabul Kahf, ó kójọ sínú àyà 13. Ọlọ́bàá sọ wípé, nahnu naqussu alayka naba'ahum bil haqqi innahum fityatun amanu
وزدناهم هدى.
Innahum fityatun amanu bi rabbihim
وزدناهم هدى.
Ajọ̀wílẹ̀ kan náà pé innahum fityatun amanu bi rabbihim
وزدناهم هدى.
Wọ́n sọ wípé ìntọ́ ma kàtàgbọ́ lọ́sẹ̀lẹ̀ ní ìsẹ̀ báyìí. Ìntọ́ kálukú ń sọ pa àwọn Ashabul Kahfi tí wọ́n kọ láàbó tẹ́síìrù ọ̀rọ̀ wọn kò jọra wọn, àmọ́ papọ̀ ní àwọn abala kan. Ọlọ́run sọ wípé àwọn aláàsọ fún ọ ìtàn àwọn Ashabul Kahfi táwọn sọ yìí. Sókè ọ̀rọ̀ wọn ni pé innahum fityatun
وزدناهم هدى.
Ẹgbẹ́jọ́ àwọn ẹ̀ta wí ọ̀dọ́mọdé ni wọ́n. Kí ló pè wọ́n? Ọ̀dọ́ ni wọ́n. Amanu bi rabbihim. Bẹ́ẹ̀ ti jẹ́ ọ̀dọ́ tó, wọ́n yàtọ̀ sọ́dọ̀, wọ́n yàtọ̀ sí gbogbo àwọn ọ̀dọ́ o. Àwọn ilé yìí, ọ̀tọ̀ tí wọ́n o. Kí ló fà á? Amanu bi rabbihim. Wọ́n gba Ọlọ́run gbọ́. Nígbàtà ní gbọ́? Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ wọn gbọ́. Wà sí ìgbà. Nígbàtí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, Ọlọ́run wá ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run sí kíni? Ó ràn wọ́n lọ́wọ́. Ó wá sí, Ọlọ́run ṣe àlékún ọ̀nà fún wọn, ọjọ́ máa máa sí. Ọlọ́run rè wọ́n ní rírè ti ìmọ̀nà. Pàṣẹ pé ọ̀pọ̀lọpọ̀ ìbẹ̀lẹ̀ wọn kan wọ́n, wọ́n sì tán láti lè dìbò fọ́lọ́run. Ah, innahum fityatun amanu bi rabbihim.
وزدناهم هدى.
Ọba yóò ṣàánú wa náà.
آمين.
Ó ṣàánú wa náà. Ó ṣàánú wa náà. Yóò ṣe àlékún ìmánì fún wa. Ọba yóò ṣe àlékún ìmánì fún wa. Ọba yóò ṣe àlékún àlùbáríkà. Tí ìmánì ó wà lọ́kàn rẹ̀. Tí àwọn yóò máa wò kọ́ sí lórí dáadáa. Ó bá fẹ́ jọ wọn sáàbù káàkiri. Máa kírun déédéé o. Ọbẹ̀ nínú akẹ́kọ̀ọ́ tí wọ́n wá sí skúl nìkan ní máa sí gẹ́ni. Mo rò pé òṣìṣẹ́ ẹ̀wọ̀n ní ìsìn abẹ́ẹ̀kọ́. Yẹ́sẹ̀ lọ́dún ìlà. Ọba ikọ̀ wá tọ́jú àṣìṣe ẹ̀mọ́. Àwọn tí wọ́n jẹ́ àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa, ẹ máa bá wọn sọ̀rọ̀ káwọn ọmọ sí gẹ́ni. Ọmọ kírun. Ọba yóò ṣàánú wa o. Yóò sì àwọn tí ó là o. Barakallahu fikum. Inshallah, á bá ìgbà ìbéèrè lórí eléyìí. Bismillah.